ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بسم الله، الحمد لله، والصلاة والسلام الأتمان الأكملان الأشرفان الأزكيان على خير الأنام نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah,
Allah.
ọba tí ó ṣẹ̀kẹ́ wa, ó ṣàánú wa, ó wá ṣe wá ní mùsùlùmí. Kò ṣe wá ní mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ṣe wá ní mùsùlùmí tí ń ṣẹ̀sìn rẹ̀ dáadáa, tí ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ọ̀kan nínú àwọn oore ńlá tọ́lọ́run bá ń ṣe fẹ́rù ni, tó yẹ ń pé táwa náà bá wọra wa, tá ronú sọ̀rọ̀ ara wa, tá a rí nǹkan kan tá a ṣe fọ́lọ́run ọba, kí la máa sọ? A máa ní alhamdulillah.
Alhamdulillahi Rabbil alamin.
Atọ́rẹ́ ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba fún òjíṣẹ́ rẹ̀, ànábì rẹ̀, ẹni tọ́lọ́run ọba fi ránṣẹ́ pé kó máa jẹ́ ìmọ́lẹ̀ tẹ́mi àti yín tá a fi máa ríran nílé ayé ń bí fi díjọ́ gbẹdẹ̀ kìyàmà.
Sallallahu alayhi wa sallam.
Abẹ́ Ọlọ́run ọba Allah kó má yọwọ́ kẹ́ rẹ̀ kó lára wa, kó má ṣàì ṣe wá lọ́kan inú àwọn tí wọ́n bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam dé ipò tó ga nínú àlìjẹ́nà, ọlá àti tóbi ọba náà.
Àmín. Sallallahu alayhi wa sallam. Àmín. Àmín.
Jàmáà lọ́kùnrin wa, lóbìnrin wa, onílé àtàlejò táwọn wòra wa, akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tá a máa kíra wa tó jẹ́ bọ́ bá di jẹ́gbẹ̀dẹ̀ kìyàmà wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Atọ́rọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, àánú rẹ̀ tó pọ̀ tìyàntìyàn, kó má ṣe ṣe fún gbogbo àwọn tó ṣe yí pé àwọn ni wọ́n jẹ́ àwọn alábòjútó tí Sunna TV fi ń jẹ́ Sunna TV. Nínú àwọn ẹni tí wọ́n náwó, àwọn bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super, nínú àwọn ẹni tá a mọ̀ nínú wọn Alhaji Yakub, Alhaji wa Alhaji Abdulrazak àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àbúrò wọn. Àbí Ọlọ́run ọba kó má jáwọ́ kẹ́ rẹ̀ kó lára wọn o, kó má fi wọ́n lẹ̀, kó má ṣe bá wa ṣàánú wọn jù báyìí lọ.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run ọba tó kọ́ wọn lélẹ́yìí máa ṣe kọ́lọ́n kó má yọ bẹ́ẹ̀ kó lọ́rọ̀ wọn. Bá ṣe tọrọ fún wọn, a ṣe tọrọ àtọrọ bẹ́ẹ̀ fáwọn mushrifu wa, àwọn àfa wa, àwọn dókítà wa, Dr.
Àmín Allah.
Abdulrahim Shitu Thani. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ìbá dúró tì wọ́n, kó má ṣe bá ṣàlékún àlàáfíà ara fún wọn.
Hafizahullahu ورعاه.
Èyí tí wọ́n ń ṣe yìí, kọ́lọ́run ṣe ní iṣẹ́ tá à ń ṣe tá à ń fi lọ́mọ lọ́wọ́, ọlá àti tóbi ọba náà.
Àmín Allah. Àmín Allah. Àmín.
Jama lọ́kùnrin wa lóbìnrin wa, ohun tá a máa bára wa sọ̀rọ̀ lélẹ́rí òun náà ní gbólóhùn ọpẹ́. Tán bá ní gbólóhùn ọpẹ́, kì í ṣe ìta máa ń ṣe níbi súnà o, pé a fẹ́ sọ̀rọ̀ ọpẹ́, a sì gbowó ọpẹ́, a fẹ́ gbowó ọpẹ́ ń tẹ̀lé yìí.
Súnà kìí ṣe ohun sọ̀rọ̀ ọpẹ́.
Alhamdulillah.
A máa sọ̀rọ̀ ọpẹ́.
Ohun tá a fẹ́ sọ fúnra wa ó jẹ mọ́ gbólóhùn Alhamdulillah. Kí ni ìwúlò rẹ̀? Kí ni pàtàkì rẹ̀ nígbèsí ayé mùsùlùmí? Gbólóhùn yìí àkọ́kọ́ náà, a rí i pé àwọn àfáà sọ fún wa yìí pé ìtumọ̀ Alhamdulillah, Òun náà ni athana'u bil jamil, káyìn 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 ẹ̀yìn pẹ̀lú àwọn gbólóhùn tó dáa, tó dùn, tó ṣe é gbọ́ létí, tó fanimára. Òun náà la mọ̀ sí alhamdu. Jẹ́ pé gbogbo ẹ̀yìn, gbogbo kíkí, gbogbo gbólóhùn tó dáa tá lè fi ṣe kíni o, tá lè fi yìn ọba wa, òun náà ní kíni, òun náà ni a fi yìn ọba náà tá a fi ní kíni o, AlhamduliLlahi rabbil alamin. Jama, gbólóhùn AlhamduliLlahi rabbil alamin, a rí i pé ó wá láyé tó pọnú alukur'an, tó jẹ́ pé bó ṣe pọ̀ tó tó fi wá ní, ó ń tọ́ka sí pàtàkì gbólóhùn yìí nínú ìgbésí ayé mi àti rẹ tó jẹ́ mùsùlùmí. Gbólóhùn Alhamdulillah, a rí i pé ní àyà àkọ́kọ́ tó wá ní alukur'an, tí a bá ṣí kur'an báyìí, àyà àkọ́kọ́ tá a bá ń bẹ̀ kí ni?
Alhamdulillahi rabbil alamin.
Àyà tó jẹ́ súrà tó wá jẹ́ pé àyà yìí, gbólóhùn yìí, AlhamduliLlahi rabbil alamin lọ́lọ́run fi bẹ̀rẹ̀ rẹ̀.
Alamin.
Àwọn àfáà sọ fún wa pé ó tóbi kíni, ó tóbi mélòó kan tó jẹ́ pé alhamdu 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 lọ́lọ́run fi bẹ̀rẹ̀ wọn, tó jẹ́ pé ó tóbi àyè mẹ́fà ní alukur'an tó jẹ́ pé Ọlọ́run bá ti lò ó ní ó lò ó bẹ́ẹ̀ pé ọpẹ́ ní fọ́lọ́run ọba o, ọba àgbáńlá ayé. Bẹ́ẹ̀ náà láàrí wípé àwọn àyè tó jẹ́ pé gbólóhùn alhamdu lọ́lọ́run fi bẹ̀rẹ̀ rẹ̀ ó tóbi márùn nínú alukur'an. Súra tó yẹ pé Ọlọ́run bá fi kíni o, Ọlọ́run bá fi AlhamduliLlahi Alhamdulillah tó fi parí rẹ̀ nínú alukur'an, òun náà tó márùn.
Allahu akbar.
Jẹ́ pé káwa náà o, AlhamduliLlahi wassalatu AlhamduliLlahi wassalamu ala ibadihi alladhina istafa, Allahu khayrun amma yushrikun, AlhamduliLlahi alladhi nazzala ala abdihi alkitab wa lam yaj'al lahu iwaja, AlhamduliLlahi fatiri samawati wal ard ja'ilil malaikati rusula. Ó pọ̀ bẹ́ẹ̀ lọ́nà alukur'an jáǹtì rẹ̀ ni. Kódà gbàtàwọn afa ka wípé ọdẹ akátẹ̀ wò ó pé Alhamdulillah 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 mélòó ní bẹnu alukur'an gangan, wọ́n ní pé bíi 33, bí ọ̀nà 33 lọ́lọ́run bá ti fi ṣe kí ni o, Ọlọ́run bá lọ títí yóò ní Alhamdulillah, tó bá lọ títí yóò ní Alhamdulillah, tó bá lọ títí yóò ní Alhamdulillah.
Ló ti sọ̀rọ̀ rẹ̀ náà Al-Qur'an.
Tí kò bá gbólóhùn yóò bá ṣe pàtàkì fáwọn mùsùlùmí ni kò ní pọ̀ báyìí nínú ìwé òfin wa. Àwọn afa sọ yìí pé lam àti alif àti lam ti ń bẹ nínú gbólóhùn yìí, alhamdu, ẹ̀rí pé àìsọ hamdulillah, Alhamdulillah, wọ́n ní al ti ń bẹ níbẹ̀ ni listigrakil jins, ó kó gbogbo ohun tó jẹ́ mọ́ ìran ọpẹ́, gbogbo ìran ọpẹ́ yányá, lillah, òun ló ní fún Allahu Rabbul Alamin.
Alhamdulillah.
Jẹ́ pé ọpẹ́ rírí jẹ ta ló ní?
Allah.
Ọpẹ́ rírí mu ta ló ní?
Allah.
Tá bá sùn, tá bá jí, kíláwì? Alhamdulillah. Tá bá fẹ́ dùbúlẹ̀, kíláwì? Alhamdulillah. A bá rí owó gbà níbi tá a ti fẹ́ lọ gbà á ní Alhamdulillah. Àárí gbà á ní Alhamdulillah. Agbógbó ohun tó bá tẹ̀ wá lọ́wọ́ nínú ìkẹ́lẹ́ ayé ìbáyìí, a máa dúpẹ́ fún àmà ní Alhamdulillah.
Alhamdulillahi Rabbil alamin.
Jama, gbólóhùn yìí, a rí i pé òun náà ní gbólóhùn tí gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n mọ̀ pẹ́ dún lánàá àti lónìí àti lọ́la, gbólóhùn yìí ló fún wọn dúpẹ́ fọlọ́hùn. Jẹ́ pé ẹni tó bá fẹ́ dúpẹ́ fọlọ́hùn, tó yẹn pé ó ṣẹ̀ṣẹ̀ wá lọ wá gbólóhùn kan tó jẹ́ gbólóhùn tuntun, tó jẹ́ pé òun lòun fẹ́ fi dúpẹ́ fọlọ́hùn, á bí pé báwo ni tiẹ̀ ṣe rí, ṣóun yìí ṣe mùsùlùmí má ni? Ẹ rí i pé mi ì bá jẹ́ Lárúbáwá, Alhamdulillah, Yorùbá, Alhamdulillah, Hausa, Alhamdulillah, eegun, Alhamdulillah, Allahu akbar.
Allahu akbar.
A rí i pé anabi wa Nuh alayhi salam, gbà tó ń fẹ́ sọ̀rọ̀, tọ́lọ́n fẹ́ máa tó ọ̀rọ̀ rẹ̀, tó fẹ́ máa tún sọ fún al-Qur'an, Ọlọ́run bá sọ pé ó sọ pé AlhamduliLlahi alladhi najjana minal qawmi dhalimin. Gbé a mo kí ẹ wọ Ọlọ́run, Mo yìn ẹ́, mo gbé títóbi fún ọba tó ṣe pé kí ni o, najjana minal qawmi zalimin, òun náà ló kó wa yọ kó nu àwọn àṣẹbọ.
Allah. من القوم الظالمين.
Kò ṣe wá lọ́kàn náà àwọn tó yẹ pé wọ́n ń ṣẹbọ sóhun Ọlọ́run ọba, àwọn alábòsí, nítorí pé àbòsí kan ò tó ká máa ṣẹbọ sọ́lọ́run o. Jama, Ibrahim aleyhi salam, nígbà tọ́lọ́run ṣoore fún, tọ́lọ́run fún lọ́mọ, ń tọrọ ọmọ, ń tọrọ ọmọ, Ọlọ́run wa ní tọ́ ìrẹ́ Ibrahim, gbà, mo fún ẹ lọ́mọ. Nígbà tọ́lọ́run ṣoore yìí fún lẹ́ẹ̀kan náà, kí ló wí? Ó ní alhamdulillahi alladhi wahaba li alal kibari Ismaila wa Ishaq.
الحمد لله الذي
Ó ní mo dúpẹ́ fọlọ́run ọba, alhamdu fọlọ́ ọba tó ṣe pé ó fún mi ní Ismail àti Ishaq níkẹyìn ìgbà tí mo ti darúgbó. Allahu akbar.
Allahu akbar.
Láàfin rí gbogbo ẹni tó dúpẹ́ fọlọ́run ọba lánàá, gbólóhùn náà fi dúpẹ́? Alhamdulillah.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ náà ni anabi wa tamasi Daud àti Suleiman, àtọmọ àti bàbá, Ọlọ́run ọba gbé ọlá fún wọn lérí gbogbo ẹni tí ń bẹ láyé lásìkò wọn. Tó yẹn pé ọba jọba alẹ́ ayé lásìkò wọn, ọba àwọn wájú. Ọlọ́run pa nǹkan méjì pọ̀ fún wọn: ó pa ìjọba ayé, ó gbé fún wọn, ó tún wá fún wọn ní ìjẹ́ ànábì sẹ́rí rẹ̀. Àwọn náà wá wòra wọn títí, wọn á ní kí kú ṣe mímọ̀ ṣe wa.
Àfi ká tún dúpẹ́ fọ́ba yìí náà.
Mímọ̀ ṣe wa kọ́, ó kàn wọ́ Ọlọ́run ọba ló ṣe wá báyìí. Kí làwọn méjì wá wí? Wọ́n ní alhamdulillahi alladhi faddalana ala kathirin min ibadihil mu'minin. Wọ́n ní a àdúpẹ́ fọlọ́run ọba o.
Alhamdulillah.
Ọba wo ni? Ọba tó ṣe yí pé ó ṣe ọlá fún wa, ó ṣe àgbéga fún wa, ó ṣe àjùlọ fún wa lérí gbogbo ẹ̀dá tó dá tán jẹ́ olùgbàgbọ́ òdodo.
Tọ́lá. Ala kathir.
Jama, Allahu akbar.
Allahu akbar.
Jẹ́ pé ó tọ́ àwọ̀ fẹ́mi àti yín ká máa gbìyànjú, ká máa ṣe kí ni o, ká máa dúpẹ́ lérí oore tọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó ṣe fún wa. Káwa náà wò àwọn ọmọ àlìjánà, táwọn náà bá wọ àlìjánà, tẹ́nì kọ̀ọ̀kan ti wọ àlìjánà, wọ́n máa ríra wọn, inú wọn máa dùn. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má yọ àwọn náà kó náà ọmọ àlìjánà o, kó ṣe wá lọ́kàn náà ọmọ àlìjánà.
Àmín. Àmín.
Àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa láti tẹ̀ ń gbọ́ra wa nílé, kọ́lọ̀ ń ṣe wá náà ọmọ àlìjánà, nítorí pé kò sí oore kan tọ́lọ́run bá ṣe fẹ́ yàn lálùkìyàmà tó tó kíni o, tó tó àlìjánà.
Àmín. Wa janna.
Ọlọ́run máa ṣe ìṣàlìjánà fẹ́ nìkan.
Àmín Allah.
Allahumma inna nas'aluka aljanna wa ma qarraba ilayha min qawlin wa amal, na'udhu bika minan nar wa ma qarraba ilayha min qawlin wa amal.
Àmín. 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 Àmín.
Àwọn náà máa sọ wípé níkẹ́ ìgbà tó bá wà lìjánà ní AlhamduliLlahi alladhi adhhaba anna alhazan. Mo ti ń jẹ́ ìbànújẹ́, ṣáwọ̀ àlìjánà ni àní wà àlìjánà ni, ṣáwọ̀ àlìjánà ni àní wà àlìjánà ni, gbogbo ṣé tá à ń ṣe ìsàsìlú wà àlìjánà, Ọlọ́run bá gbé wà àlìjánà, ìbànújẹ́ ròyìn ó kó lónìí, amẹ́ríbọ̀ o.
Ọkù. Alhamdulillah.
Ọlọ́run bá mọ́ṣẹ́ ìjẹ́ káà náà amẹ́ríbọ̀ bẹ́ẹ̀ lé ayé o.
Àmín. Àmín.
Jẹ́ pé jàmá, nínú àwọn ọ̀nà tó ń gbé àfìrí pé gbogbo ẹni tó dúpẹ́ yányá, àwọn náà gan lára, kí ni wọ́n fi ń dúpẹ́? Gbólóhùn yìí náà ni wọ́n fi ń dúpẹ́. Ẹ rí i pé àwọn olùgbàgbọ́ òdodo nílé ayé ń bì, fẹ́ni tó bá manúrò, tó bá mọ pẹ́ dúró lóòótọ́, tóun náà bá rò gbésí ayé rẹ̀, bàbá bàbá wa lánàá wọ́n yìí ṣe mùsùlùmí, ìyá ìyá wa lánàá wọ́n yìí ṣe mùsùlùmí, bàbá tó bí wa wọ́n yìí ṣe mùsùlùmí, akànlájú báyìí akànbára nínú Ìsìlámù ni pé ẹ èmi náà ni mo di mùsùlùmí yìí. Kí ló yẹ bẹ́ẹ̀ kí gbogbo mùsùlùmí máa sọ?
Alhamdulillah.
Àmà ní Alhamdulillah,
Alhamdulillah.
Alhamdulillah. Òun ló fàtẹ́ gbọ́ Ọlọ́run bá sọ fún Suratul A'raf wípé àwọn ọmọ sọ wípé AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Wọ́n máa ní AlhamduliLlahi alladhi hadana, adúpẹ́ fọ́lọ́run ọba tó jẹ́ pé ó tó ẹsẹ̀ wa, ó mú ọwọ́ wa títí ó fi wá sínú Ìsìlámù yìí.
Alhamdulillah.
Wa ma kunna linahtadiya lawla an hadana Allah, tí kì í bá kú ṣe pé Ọlọ́run ọba balẹ̀ ọlá ó wù ló fọwọ́ wa ló gbé wa sínú Ìsìlámù yìí, àwa lè mọ̀nà fúnra wa, nítorí pé afọ́jú ni wá. Àyìnmọ́yé èèyàn lónìí táwọn àwọn gbé à, mo sì ń pè látijọ́ ikò wọnú Ìsìlámù yìí, mo ṣe wáàsí ṣe wáàsí títí gbogbo ẹnu mi ló bó, ẹnu ó bójú bẹ́ẹ̀ lọ, nítorí pé ìwọ kọ́ ló lè fọ̀nà mẹ́rin kan, ó ṣàlàyé ni.
Bẹ́ẹ̀ ni, ó lè fa. Innaka la tahdi man ahbabta inna Allah yahdi man yasha.
Walakinna Allaha yahdi man yasha. Abẹ́ Ọlọ́run ọba Allah, gbogbo àwọn tó ṣe pé wọ́n jẹ́ àwọn ẹni wa tó yẹ pé à ń bẹ lọ́hùn pé kán wọnú Islam, kí wọ́n máa ṣe Islam dáadáa, Ọlọ́run ọba àlekè ọlọ́mọṣẹ́ ìdarí ọkàn tiwọn náà wá.
Àmín. Àmín.
Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, àti wọ́n mọ̀ yìí pé gbólóhùn yìí gbólóhùn ńlá ni, Gbólóhùn yìí sì ni gbólóhùn ọpẹ́ tí gbogbo èèyàn máa ń lò fi ṣe kíni o, fi dúpẹ́. Ó dá gbólóhùn yìí, ìgbà wo la máa wí? Jàmáà, gbólóhùn ọpẹ́ yìí, alhamdulillah, kò sígbà kan tá a lè máa wí o. Gbogbo ìgbà, gbogbo eré ìwà sí ta bá wà, gbogbo àyè ta bá wà, a wà nínú ìdùnnú ni, alhamdulillah. A wà nínú ìbànújẹ́ ni, alhamdulillah. Ó lè má wa ni, alhamdulillah. Ó rọ̀ ni, alhamdulillah. A rí ohun tó dùn wá nú ni, alhamdulillah. A rí ohun tó bà wá nú jẹ́, alhamdulillah. Aisha radiyallahu anha ó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ọba Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó bá rí ohun tó dùn mọ́, tó fẹ́ràn kíní ọ̀hún, tí kíní ọ̀hún dùn mọ́ dáadáa, Anabi Muhammad sallallahu alayhi wa sallam yóò sì wòṣù, yóò ní kíní o, alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Jama, ẹ jẹ́ àjọ wí nílé kájọ kọ́ a ní tàbá ti rí nǹkan kan tó dùn mọ́ akílá máa wí? Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Eléyìí mo fẹ́ràn o, Ọlọ́run sì wá ṣe fún mi nírọ̀rùn, mo sì rí ẹnikíni, alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Jama, lọ́kùnrin wa, lóbìnrin wa, nínú ìgbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó bá rí ohun tó banú jẹ́ àbí ohun tí ò fẹ́ràn, tó kórìíra, Aisha tó sọ pé ó tún ní ohun tí máa ń sọ, kì í sọ gbólóhùn mi ju gbólóhùn alhamdulillah yìí lọ. Kí ni máa ń sọ? Ìmọ̀ ni alhamdulillah ala kulli hal.
Alhamdulillah ala kulli
Kí la pé? Alhamdulillahi ala kulli hal. Àtùmọ̀ sọ bẹ́ẹ̀ nígbà wo? Ní ìgbà tí kíni o, ní ìgbà tí a bá ti dín pé a rí ohun tí ó bà nínú jẹ́, a máa ní alhamdulillah ala kulli hal. Jama, lọ́kùnrin wa, lóbìnrin wa, gbólóhùn yìí òun náà ni gbólóhùn téèyàn ọmọ wí ní ìgbà tí ó bá wà nínú ìdùnnú, gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀, ó wà nínú ìgbádùn, owó ń wọlé lọ́tùn, owó ń wọlé lósì, àwọn ọmọ ń gbọ́ràn, wọ́n ń lọ léwe, wọ́n mọ̀wé, gbogbo ohun téèyàn ń wá èèyàn rí nírọ̀rùn. Gbólóhùn yìí náà látùmọ̀ wí ẹ̀rí, nítorí pé mùsùlùmí ó gbọ́dọ̀ gbìyànjú kíkí ni o, kí gbólóhùn yìí kó má tán lérí ahọ́n rẹ̀, nítorí pé gbólóhùn yìí kò bá ti tán lérí ahọ́n rẹ̀, ó súnmọ́ kó jẹ́ pé ìwọ lẹni tánàbí Muhammad fẹ́ ronú hadith tàfẹ́ kalẹ̀ láìpẹ́ yìí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé fa innal mukthirina minal hamdi hum afdalu ibadillahi yawmal qiyama. Anabi sọ fún wa pé èyí ẹni tó pọ̀, àwọn ẹni tó pọ̀ jù nínú alhamdu, gbólóhùn pé alhamdulillah, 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 anabi ní àwọn náà ni wọ́n dájú nínú ẹrú Ọlọ́run tó bá di ẹgbẹ̀rún kìyàmà.
Sallallahu
Jama, báwo ni ó ṣe dùn tó bá jẹ́ pé ìwọ ni àbí èmi ni? Jama, báwo ni ó ṣe dùn mọ́ wa tó jẹ́ pé gbólóhùn yìí alhamdulillah àti mànísì o, tabari ohun tó dùn mọ́ wa, máa ní kíni? Alhamdulillahi ala alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Tabari ohun tí a kórìíra, alhamdulillahi ala kulli hal. Jama, anabi Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tí ó fẹ́ máa júwe ọlá tí ń bẹ fún pé ká máa dúpẹ́ fọ́lọ́run ọba ní ìgbà tí Ọlọ́run ọba àlekè ọlá tó bá ṣe oore fún wa, anabi fẹ́ júwe ẹ̀ fún wa. Anabi ní ma an'ama Allahu ala abdin ni'matan, Ọlọ́run ọba ò ṣèdẹ̀ra kan fẹ́rù kan rí, faqal alhamdulillah, kó wá sọ pé alhamdulillah, àyàfi pé kọ́lọ́run tó fún léyìí tó tún dájú bẹ́ẹ̀ lọ. Jẹ́ pé ní ìgbà tọ́lọ́run ra mọ́tò kan fún ẹ, wọ́n pé ah, ṣé o lè mí náà tẹ̀ wáyé náà, Ọlọ́run tó wá ń ra mọ́tò, irú tèmi tó wá ní mọ́tò, alhamdulillah. Tó bá ti sọ alhamdulillah, mọ́ retí kejì.
Alhamdulillah.
Ó lọlé ọkọ, ó kò tọ́jọ́ kò tóṣù, ó tún pe àwọn èèyàn pé a tó ti bímọ o, ẹ wá jọ kà á súnà o. Tó bá wọnú ilé, wọn náà dúpẹ́ fọ́lọ́run, alhamdulillah alladhi bi ni'matihi tatimmu salihat. Tó bá ti dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan náà, mọ́ retí èkejì, èkejì tó ń bọ̀ láìpẹ́. Allahu akbar. Ẹ̀rí pé àwọn ọ̀nà ti wà tọ́lọ́run bá ṣe ká, tọ́lọ́run bá tọ́jú kalẹ̀ fún wa, tí ó máa jẹ́ àwọn ọ̀nà ìdẹ̀ra, àwọn ọ̀nà àánú, àwọn ọ̀nà kẹ́. Nínú rẹ̀ náà ní gbólóhùn alhamdulillahi tọ́lọ́run bá fi kẹ́ wa. Ọlọ́run fún jọ kankan o.
Ìjọ Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Jama lọ́kùnrin lóbìnrin. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tó fẹ́ ṣe àlàyé bí tí gbólóhùn yìí ṣe tóbi tó, bó ṣe gbangban tó, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé atuhuru shatrul iman.
Sallallahu
Ìmọ́tótó, ká máa ṣe ìmọ́tótó, kí ẹ máa wà ní mímọ́ dáadáa.
Sallallahu alayhi
Òun la ti ń gbọ́ yẹn o. Mùsùlùmí ìṣolórùn ẹ̀ ń pé wọ́n máa sí nígbà tó wọ́n ṣe Allahu Akbar báyìí, nígbà tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níjọ́ náà lọ́hùn tó fẹ́ ṣe Allahu Akbar, kàbí wọ́n ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn tán tó ṣe Allahu Akbar lẹ́ẹ̀kan náà, òórùn rẹ̀ lọ bí etí, ó lọ títí lọ bí téèyàn kẹwàá wà. Ẹlòmíì báyìí tó bá gbé apá rẹ̀ sókè báyìí, wọ́n fẹ́ ṣe Allahu Akbar báyìí, àwọn èèyàn ní gbádùn máa sí mọ́.
Gbá bí ara ẹ̀ ní rùn.
Àtòhóró shatrul iman, ká máa wà nínú ìmọ́tótó, ìdá kan nínú ìgbàgbọ́ ni lọ́tọ̀. Ànábì òdùn wọn bẹ́ẹ̀, ànábì ní alhamdulillah tamla'ul mizan. Gbólóhùn alhamdulillah ọ̀kan téèyàn bá sọ, ìmọ̀ ń kún eré kí ni òṣùwọ̀n tọ́lọ̀ bẹ́ẹ̀ fi wọ́n ṣe jẹ́ bùdàlì kìyàmà. Jẹ́ pé wọ́n náà wo gbólóhùn alhamdulillah tó ti sọ lọ́jọ́ kan, tó ti sọ nínú ọ̀sẹ̀ kan, tó sọ nínú oṣù kan, tó sọ nínú ọdún kan, kọ́lọ̀ wá kó gbogbo ẹ̀ka lẹ̀ kó kó sórí òṣùwọ̀n fún jẹ́ bùdàlì kìyàmà. Ṣó tó nǹkan ṣe àbí kò tó nǹkan ṣe pẹ̀lú àánú Ọlọ́run? Tọ́lọ́run bá ní ká níyàn da, tọ́lọ́ àánú Ọlọ́run bá sì ń bẹ pẹ̀lú yàn, eléyìí náà ti tó níṣẹ́ rẹ̀ tí èèyàn lè fi ṣe kíni o, tí èèyàn lè fi wà àlìjánà. Ọlọ́run ṣe àṣewà lọ́mọ àlìjánà.
Àmín.
Jama, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ fún wa pé wa subhanallah walhamdulillah tamla'an. Anabi ni gbólóhùn subhanallah àti alhamdulillah, òun ti àwọn méjèèjì lápapọ̀ tó bá gbé wọn sórí òṣùwọ̀n báyìí, yóò kún òṣùwọ̀n lẹ́ẹ̀mejì. Yóò kún orí kíni? Yóò kún orí òṣùwọ̀n lẹ́ẹ̀mejì. Ǹjẹ́ pé èmi àti yín àti rí ohun tá lè fi gba bònísì lọ́dọ̀ Ọlọ́run? Àbá àti rí, àti rí. Ǹjẹ́ pé ká gbìyànjú ká mójútó ẹ̀sìn wa, ká mójútó àwọn tọ́lọ́run bàbá lèkè ọlá tó fún wa gẹ́gẹ́ bí irinṣẹ́ ìrọ̀rùn. Kí wọn kàn jókòó nínú divan rẹ̀ kó tún nasẹ̀, kódà kò nídìí pé kò ṣàlàlá kó tó sọ alhamdulillah, àbó tún nídìí ká ṣàlàlá, kò nídìí àlùwàlá, ó máa sọ alhamdulillah. Ah, ó rántí ọmọ tó wà lálàáfíà, alhamdulillah. Ọmọ tí máa ń ṣàárẹ̀ tẹ́lẹ̀ ní gbogbo ìgbà tó ń pé kò ṣàárẹ̀ mọ́, ó ní alhamdulillah. Orí tí ọmọ tó ṣe wípé ó ti ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ó rí Ọlọ́run kan wá fún ẹ lójijì kan, ọmọ náà wá ń dàgbà ń dàgbà, wọn náà wá ń wò báyìí, ó ní alhamdulillah. Gbogbo oore tọ́lọ́run bá ṣe fún ẹ, òun rí lọ́tùn, òun rí lósì, òun wo wájú, òun wo ẹ̀yìn, òun ní pé èmi nìkan mọ́ wà nílé ayé náà ni, òun sọ alhamdulillah. Ọlọ́run ọba tó máa ṣàlékún oore náà fún ẹ. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa o, kó má ṣàìgbàdo ẹnì kọ̀ọ̀kan wa o, kó má ní wá lára, kó má dà wá láàmú lágbára tí Ọlọ́run ọba. Tábà máa dé apá kejì ètò yìí báyìí, a máa padà ṣe kíni o, a máa padà ṣe kíni, a máa padà tún ṣàlàyé tó pọ̀ fún wa lérí gbólóhùn ọpẹ́. Àmọ́ ná nínú ètò àkọ́kọ́ yìí, ká mú dání pé gbólóhùn méjì ń bẹ o tẹ́gbẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam ìmọ̀ ń sọ ní ìgbà tí inú rẹ̀ bá ń dùn àti ìgbà tí inú rẹ̀ bá ń bàjẹ́. Tí inú rẹ̀ bá ń bàjẹ́, tó bá rí ohun tó bànú jẹ́, kí ni máa ń wí? Alhamdulillahi ala kulli hal. Tó bá jẹ́ pé ó wà nínú nǹkan dùnú, nǹkan dùnú ní rí, ohun tó dùn mọ́ ní rí tó fẹ́ràn, ìmọ̀ sọ alhamdulillah alladhi bi ni'matihi tatimmu salihat. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wassalam ala rasulillah. Àtúkìrà káàbọ̀ lẹ́ẹ̀kan sí sẹ́rí ètò wa tí a ti ń ṣàlàyé nípa àǹfààní àti ọlá tí ń bẹ fún gbólóhùn alhamdulillah. Gbólóhùn alhamdulillah yìí, gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa tẹ́lẹ̀, gbólóhùn ńlá ni o. Ló fà á tó jẹ́ pé ìgbésí ayé mùsùlùmí, ìṣe mùsùlùmí, ìrìn mùsùlùmí, lílọ mùsùlùmí, bíbọ̀ mùsùlùmí kan a gbọ́dọ̀ rí àyàfi pé ká máa bá gbólóhùn yìí nínú rẹ̀. Káwa náà wò lápèjúwe ànábì Muhammad Sallallahu alayhi wa sallam, tó bá jí lóru, tó bá fẹ́ kírun òru tá a máa kíyẹn tahajjud, ìmọ̀ ní Allahumma lakal hamdu anta qayyimu samawati wal ard wa man fihin wa lakal hamd mulku samawati wal ard wa man fihin wa lakal hamdu anta nuru samawati wal ard wa lakal hamdu anta alhaq, títí dé ìparí àdúrà náà. Anabi Muhammad sallallahu alaihi wa sallam, ẹni pé gbólóhùn ọpẹ́, alhamdu, alhamdu, alhamdu lànàbí Muhammad sallallahu alaihi wa sallam ìmọ̀ ń lò nínú ìgbésí ayé ẹ̀ fi ṣe kí ni o, fi ṣe gbogbo nǹkan. Jama, níbi tí gbólóhùn yìí pàtàkì dé tí mùsùlùmí ò gbọdọ̀ fi ṣeré ìgbésí ayé rẹ̀, ní ìjọ kan nínú hadith tí Jabir ibn Abdullah tí ó gbà wá fún wa, anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ń kírun. Táwọn náà fi rí pé gbólóhùn yìí gbólóhùn ńlá ni o. Nígbà tánábì ń kírun, ànábì ló jẹ́ imam, òun ló wà wájú. Nígbà tánábì lọ rùkú, ó wá gbérí dìde, ó wá ní sami Allahu liman hamida. Ẹnìkan wà lẹ́yìn wá ní rabbana walakal hamd hamdan kathiran tayyiban mubarakan fi. Ànábì wá fa balẹ̀, ànábì kírun bùṣe. Nígbà tánábì kírun bùṣe, ànábì bá yípo, ànábì á bi wọn pé talẹ́ni náà tí mo tẹ̀ gbọ́hùn ẹ̀ tẹ́lẹ̀ gan la mo fẹ́ rólú ẹ̀. Arákùnrin náà bá dìde. Ẹ máa gbọ́ o, bàtà arákùnrin náà dìde, ànábì ní arákùnrin náà ní èmi ni. Ànábì wa ń sọ fún yín pé ní ìgbà tí o sọ rabbana walakal hamd, pé ọ̀rẹ́ ọba wa o, ìwọ náà lọ pẹ́ tọ́ sí, hamdan kathiran, ní kí ọpẹ́ tó pọ̀ rẹpẹtẹ, mubarakan fihi, ọba tó pọ̀, ọpẹ́ tó pọ̀ tó mọ́ tó tún ní àlùbáríkà, ìwọ náà ni mo ṣe fún o. Lẹ́ẹ̀kan náà ànábì ní òun rí màláìkà bíi èyí tó kọjá 33 nínú màláìkà, bídà wa thalathina malaka yabtadiruna likitabati hadhihi alkalima. Gbogbo wọn ń jà sí pé èmi ní kọ́, èmi ní kọ́, èmi ní mo gbọ́dọ̀ kọ́ àdúrà, èmi mo gbọ́dọ̀ kọ́ kalẹ̀ fẹ́ rú yìí, èmi mo gbọ́dọ̀ kọ́ kalẹ̀ fẹ́ rú yìí. Jẹ́ pé gbólóhùn alhamdulilayi ọ̀kan tá a bá sọ bẹ́ẹ̀ náà làwọn màláìkà wọn máa jà wọ́n fún wọn kọ́ kalẹ̀ fún wa. Subhanallah. Ṣáà náà ṣetán nísìsiyìí láti máa sọ gbólóhùn yìí, ká gbìyànjú ká ṣe kíni o, ká máa sọ. Nínú ọ̀nà tó jẹ́ pé a máa gbà tá a fi máa sọ gbólóhùn yìí, òun náà ní pé tí Ọlọ́run bá ní kí ẹrú kó ríṣẹ́ rẹ̀ kan ṣe, ṣe mọ̀ iṣẹ́ rẹ̀ ń tó lágbára ni o. Ká máa dẹ́ṣẹ̀, ká máa ṣiṣẹ́ aburú, èyí máa ń rò àwọn èèyàn lọ́rùn. Ẹ̀rí pé tán bá sọ fún yàn pé ká lọ lé ijó àbí ká lọ mọ́ṣáláṣí, tán bá ní mú kanu méjèèjì, n tó dájú ni pé tó wáyé pé èèyàn 10 ló wà ń bẹ, èèyàn 8 ó mú pé ilé ijó mo fẹ́ lọ. Bọ́lá òun ṣe dálé ayé nìyẹn. Ìjẹ́ pé tọ́lọ́run bá fi wọ́ ṣe kò ń gẹ́ẹ́rẹ́, tọ́lọ́run wá ní oríṣẹ́ rẹ̀ kan ṣe, fahmadillah ya ahi, gbìyànjú kò dúpẹ́ fọlọ́run ọba. Nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan anabi wà níbi tó wà ní malaika Jibril bá dé. Nígbà tí malaika Jibril dé, ó gbé gòbélé méjì dání, ọtí alkhamur ń bẹ nínú ọ̀yọ̀ kan, ọ̀kan ń bẹ ń bẹ tó jẹ́ pé kí ló wà nínú ẹ̀ lẹ́ẹ̀ laban, ọgẹ́ méjì dání báyìí. Ó sọ fún anabi pé anabi mú kan nínú méjèèjì. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wọ̀ tó wò sí, ó wá mú èyí tí lẹ́wà nínú ẹ̀ sallallahu alayhi wa sallam. Ah, Ọlọ́run mọ́ṣẹ́ bá kí ànábì o, àti gbogbo àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn ará ilé rẹ̀, àti gbogbo ẹnikẹ́ni tó ṣe pé wọ́n máa tẹ̀lé ìlànà ànábì náà.
Àmín.
Nígbà táwọn ànábì ṣe báyìí, Jibril wá sọ fún ànábì pé AlhamduliLlahi alladhi hadaka lil fitra. Ah, Muhammad, mo dúpẹ́ fọlọ́run ọba o, tó ṣe pé ó tọ́, ó ṣe kí ni o, ó darí rẹ síbi ohun tó jẹ́ pé òun gangan náà ni àdámọ́ dáadáa ọmọ èdè ènìyàn. Jẹ́ pé tàdámọ́ ènìyàn ọba ti dàrú, kò ní dẹ́ni pé ẹni tí ń mutí, àdámọ́ ẹ̀ ti dàrú, kò sí dáadáa mọ́. Tẹ́ bá lọ wo nǹkan ṣe lu ọpọlọ, nítorí pé ohun tí mímu bù ṣe títún máa wó dà sójú títì, ẹ́ tí yẹn ọmọ ṣe ránu, tí ẹlòmíì yóò délé báyìí, yóò kọ́ mú ìyàwó, yóò kọ́ gba létí náà, kò sí dáadáa mọ́ nìyẹn. Ẹni pé kò sí lérí bọ́lá ọba ṣe dá, kò sí dáadáa mọ́. Jibril wa ni mo dúpẹ́ fọlọ́run o, tó ṣe kí ni o, Tó ṣe ànábì Muhammad sallallahu alaihi wasallam tó yẹn gbé Ọlọ́run ọba tọ́ síbi pé kí ni o, ó tún kù ní bọ́lọ́run ọba ṣe dá àlàáfíà tó kù ní ọpọlọ rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Jibril wa sọ pé tó bá jẹ́ pé ọtí ló lọ́mú tẹ́lẹ̀, gbogbo ìjọ rẹ̀ ni wọ́n sọnù o. Adúpẹ́ fọlọ́run ọba tọ́lọ́run ò sọ wá nù. Jama, gbólóhùn alhamdu yìí a gbọ́dọ̀ mú dání. Lápèjúwe, ní ìgbà tí èèyàn bá sùn, gbogbo àwọn la máa ń pè èèyàn máa ń lálàá, àlátàsí máa ń lá. Àwọn àfáà pín sọ́nà mẹ́ta. Gbogbo àwọn àláta máa ń lá, àwọn àfáà ṣe kí ni o, wọ́n pín sọ́nà mẹ́ta.
Ìpín sọ́nà mẹ́ta.
Kódà anábì ló pín. Àwọn àlá kan bẹ tó jẹ́ kí ni o, tó jẹ́ àrùyà, tó jẹ́ rúyà saliha, tó jẹ́ kí ni o, àlá dáadáa. Àwọn kan bẹ tó jẹ́ pé àlá burúkú ni. Àwọn kan bẹ tó kà jẹ́ pé àwọn téèyàn kan rò lọ́sàn-án àbí tó rò ohun tí ń wù kó tó dín pó sùn, ẹni tí ń wo pé tí bá sì lè rí báwo ní jẹ́ poulet braisé, bá sì lè rí jẹ nísìn, tọ́lọ́n bá sì lè fún mi nísìn, bá tẹ̀lé rówó kìlọ̀ rà nísìn, rò kò tí ì rówó tó fi rà, ó sì sùn lọ. Gbà tó wá sùn lọ wá nípò òun jẹ poulet braisé, eléyìí ò ní túmọ̀ kan ẹ̀rí. Àmọ́ téèyàn bá lálàá tó da, anabiya Muhammad sallallahu alaihi wasallam ó kó wa lẹ́kọ̀ọ́ pé ọpẹ́ lèèyàn máa ń dún fọ́lọ́hun.
Sallallahu alaihi wasallam.
Kí lọ́pẹ́ tá a dún fọ́lọ́hun? A máa ní Alhamdulillah, adúpẹ́ fọ́lọ́hun ọba. Tàbá ní Alhamdulillah, anabi wa ní tó bá rí nǹkan tó dùn mẹ́nu lójú oorun, tó yẹn gbóhun tó fẹ́ràn lórí lójú oorun, dúpẹ́ fọ́lọ́hun ọba, kó sì ṣe kí ni o, kó sì sọ̀rọ̀ àláàní. O lè sọ̀rọ̀ àláàní fẹ́ èèyàn, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ sọ fún, kó má jẹ́ ẹni tó ṣe kí ni o, ẹni tó kórìíra rẹ̀, kó jẹ́ ẹni tó yẹn pé onífọ̀kàntán sí jàmá. Jẹ́ pé eléyìí ẹ̀kọ́ kan tún leléyìí o. Kì í ṣe gbogbo àlá téèyàn bá ti lánàá ni ó mọ̀ wá ẹni tó mọ̀ tó mọ̀ àlá tá bá lọ́rọ̀ fún wípé mo rí pé mo jábọ́ kó lè rí sánmọ̀ keje. Mo bá jábọ́ kó lè rí sánmọ̀ keje tó ń lọ́rọ̀ fáwọn èèyàn, Ọlọ́run ó ṣàánú ẹ̀ o. Gbé mo rí pé àwọn tìtàn sàtò sérí ra wọn báyìí, mo wá wà lókè ẹ̀ lọ́hùn, ọ̀kan wá yíbọ́, ó wá yíbọ́ sí mi lérí. Àwọn àlá yẹn àyè sọ fẹ́ èèyàn. Ìyẹn máa ń ṣe kí ni o, ìyẹn máa ń bẹ lọ́wọ́ àbá ń gbé kọ́lọ́ àbá kó gbéyàn jìnnà sí, kọ́lọ́ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yàn ni.
Àlá tí ò dáa ni wọ́n ṣàdúrà.
Náà àǹfààní Sunna TV kan nìyẹn, kọ́lọ̀ kó má balẹ̀ iṣẹ́ náà jẹ́ fún wa. Jama, nínú àwọn tó yẹn pé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ nígbèsí ayé tá a gbọ́dọ̀ mọ̀ mọ̀, òun náà ni pé tí mùsùlùmí ó bá ṣe kí ni o, ó bá wọ aṣọ, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká tún dúpẹ́ fọlọ́run pé ó wọ aṣọ báyìí, orí rẹ̀ aṣọ tuntun lélẹ́yìí.
Sallallahu alaihi wasallam.
Ẹlòmíì náà ń wà, ẹlòmíì àkísà ní wọ̀ káàkiri, ẹlòmíì kódà ó tẹ̀lé má jẹ́ àkísà gan lára, àmọ́ bóyá ọ̀kan nínú ọdún kan ni. Tó bá rọ̀ ọ̀kan ni, Ànábì ní kó dúpẹ́. Ìwọ náà tó wá rán lójoojúmọ́, ìwọ náà máa dúpẹ́. Náà ló fà á tó yẹn gbọ́n fi sọ fún agbẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́run bá ṣe aṣọ tuntun kan fún Ànábì, ó wá dárúkọ aṣọ náà pé eléyìí alikimba.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí, Ànábì ó dárúkọ pé alikimba yìí, àbí báyìí, àbí agbádá, àbí chemise, àbí ṣòkòtò, àbí fìlà. Ànábì Muhammad sallallahu yóò wá ní kí ni?
Sallallahu alaihi wasallam.
Allahumma lakal hamd anta kasawtani as'aluka min khairihi wa khairi ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Ànábì wa ní tọ́ Ọlọ́run, eléyìí chemise lélẹ́yìí o, lakal hamd, mo dúpẹ́ fún rẹ Ọlọ́run ọba, anta kasawtani, ìwọ ló fún mi láṣọ yìí tó dáṣọ yìí sí mi lọ́rùn, as'aluka min khairihi, oore tí ń bẹ lára aṣọ yìí ní kọ́lọ̀ ń jẹ́ ń rí, Ọlọ́run má jẹ́ ń ra burú bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam. Anta kasabtani.
Jama, ẹ wo bá nàbí Muhammad, ẹ wo àwọn ẹ̀kọ́ tá nàbí kọ́ wa.
Sallallahu alaihi wasallam.
Orú àdúrà tá a ṣe yín nísìn, mélòó nínú èmi àti yín la mọ̀ bá ṣe jókòó yìí? Ẹlòmíì ò mọ̀, kò sì fẹ́ béèrè nítorí pé kò kí ó kò béèrè lẹ́lòmíì.
Bẹ́ẹ̀ ni.
Kódà ànábì Muhammad kọ́ wa lẹ́kọ̀ọ́ débi pé tí a bá rí èèyàn tuntun tí ó jẹ́ kèfèrí tẹ́lẹ̀ tó wá wá tó lòun gba Islam, tó sì gba Islam náà, tó wọnú Islam, ànábì ń fẹ́ gbé ká máa ṣàdúà, ká máa ṣe kíni o, ká máa dúpẹ́ fọlọ́run ọba.
Sallallahu alaihi wasallam.
Níjọ́ kan, ànábì Muhammad sallallahu alaihi wasallam, ọmọ kékeré Yehudi kan ṣàárẹ̀, tó sì yẹn pé èèyàn máa ń ní ọlọ́rọ̀ tiẹ̀ náà ni.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí, kódà báwa náà ṣe wà yálà ọmọ kéèké mi tó yẹn pé á fẹ́ràn wọn gan. Ọmọ yìí báyìí, mo fẹ́ ọmọ yìí kù, wọ́n á ní ara ọmọ náà yà. Ànábì á lọ wọ ọmọ náà. Lẹ́nu kan, ànábì pè sí Islam níbi tí ń ṣàárẹ̀ pé ó sì gba Islam, ọmọ náà sì gba Islam.
Ó sì gbọ́.
Nígbà tó ọmọ náà gba Islam, Anabi Muhammad wa sọ yìí pé AlhamduliLlahi alladhi anqadhahu minan nar.
Sallallahu alayhi wa sallam.
Mo dúpẹ́ fọ́lọ́run ọba, ọba tó ṣe kíni o, tó kó ọmọ yìí yọ kó nínú náà. Gbogbo eléyìí tá à ń ṣàlàyé yìí ń tọ́ka fún wa wípé mùsùlùmí kì í ṣe ń pé nígbà tó ń fẹ́ kírun nìkan ní tó máa sọ AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Pàtàkì ẹ̀kan nìyẹn. Jẹ́ a fẹ́ kírun nísìn, a sọ kò sí bí yẹn ṣe lè kírun gbẹ́ngbẹ́ rákà méjì ló kí, ó kéré jù ó sọ AlhamduliLlahi rabbil alamin méjì.
Wajib. Wajib.
Tó yẹ kí mẹ́rin ló kí, ó ní AlhamduliLlahi rabbil alamin. Jẹ́ pé ó sọ rárá rárá, ó sọ AlhamduliLlahi rabbil alamin, ó sọ di set fún àlójúmọ́ kan. Jama, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wa pé gbólóhùn Alhamdulillah ọ̀kan náà gbólóhùn ni tí máa ń fa sábàbí ìyọ́nú Ọlọ́run ọba fẹ́rú nílé ayé ń bí àti ní alkiyama.
Sallallahu alayhi wa sallam.
Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé idha inna Allaha la yarda anil abd, wípé Ọlọ́run ọba àlékè ọlá ìmọ̀ ń ṣàánú ẹrú, ìmọ̀ ń yọ́nú sẹ́rú. Nígbà wo? Ní ìgbà tí ẹrú bá jẹun, akala al-akla fayahmaduhu alayha. Níkẹyìn ìgbà tẹ́rú bá jẹun bó ṣe, ó wá wo rẹ̀ títí wọ́n ní Alhamdulillah, ṣé àwọn ẹ̀kan ni wọn ò rí jẹ yìí?
Kala akala fayah. Allah.
Kódà ẹlòmíì sọ pé kí ni mo jẹ? Bí gàrí lásán ni mo rí.
Tẹ́gà gàrí kò rí.
Ẹlòmíì wá gàrí náà kò rí, subhanallah. Ẹlòmíì sọ pé ọkàlà jẹ láàárọ̀, ọkàlà jẹ lọ́sàn, ọkàlà jẹ lálẹ́, ọkàlà tún jẹ ńjọ́ kejì, ọkàlà jẹ lọ́sàn ńjọ́ kejì, ọkàlà jẹ lálẹ́ ńjọ́ kejì.
Má dúpẹ́ sí o. Má dúpẹ́ sí o.
Àní dúpẹ́ fọlọ́run ọba. Nítorí pé ẹ má gbàgbé wa àti sọ fúnra wa tẹ́lẹ̀ pé Ọlọ́run bá ṣe oore kan fẹ́ẹ̀yàn kan tó bá ti sọ Alhamdulillah báyìí, kó kàn án balẹ̀ ń pè kejì tó ti tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Jama, anabi Muhammad sallallahu alayhi wa sallam nípa gbólóhùn Alhamdulillah yìí, anabi tún lọ títí ó tún sọ fún wa pé gbólóhùn yìí kan náà tẹ́yìngbà ní máa ń fore yìí, ní máa ń fàyọnu Ọlọ́run yìí, ní máa ń fà á tó jẹ́ pé èèyàn máa ń wà nínú kíni o, èèyàn máa ń wà nínú security, ìmọ̀ ń wà tó jẹ́ pé yóò fà tó jẹ́ pé yóò súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí.
Sallallahu alayhi wa sallam.
Gbólóhùn yìí kan náà, òun náà ní máa ń ṣe sábàbí pé gbogbo ohun tó jẹ́ aburú tó lè kan èèyàn, Ọlọ́run fún mọ́ ti dànù.
Allahu Alhamdulillah.
Alhamdulillah. Jama, gbólóhùn yìí a gbọ́dọ̀ fi ṣeré o. Kí láàmà báwo láwọn sọ́gbà Alhamdulillah?
Alhamdulillah. Lillah.
Gbólóhùn tó yẹn pé kódà ẹni tí ì ṣe mùsùlùmí gan lára ń bá wa wí, kí ló kan èmi tí mo jẹ́ mùsùlùmí tí ń lè wí Alhamdulillah?
Ń bá wa wí.
Ẹ̀rí anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹnìkan ẹnikẹ́ni man ra'a mubtala, ẹni tó bá rí ẹni tádánwò kan, subhanallah.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀kan náà wà fáwa, jazahumullah khairan wa hafidhahum
Àmín. Àmín.
wa athbatahum ala alhaqqi wal Islam wa dini Islam.
Àmín Allah.
Àfọwọ́ yìí sọ fún wa pé hadith yìí pé ẹni tó bá rí ẹni tádánwò kan, àdánwò kan ò kàn yàn tó wá tóbi títí tó tó àdánwò tó ṣe pé ìmọ̀ ń kàn yàn tó jẹ́ ìmọ̀ ń kàn nínú ẹ̀sìn, gbé ẹni tó fẹ̀ sílẹ̀ àbẹ̀tẹ́ pé kò ṣẹ̀sìn tó yẹ pé nǹkan míì nísìn àdánwò ńlá ló kàn. Ànábì ní téèyàn bá rẹni tádánwò bẹ́ẹ̀ kàn, kí yẹn wá ní Alhamdulillah alladhi afani mimma ibtalahu bih, kí yẹn wá sọ pé mimma ibtalaka bih, kí yẹn wá ní Ọlọ́run ọba mo dúpẹ́ fún ẹ o, ọba tó ṣe kí ni o, tó fẹ́ mi lálàáfíà kó níbi ohun tó ṣe kí ni o tó kàn wọ yìí báyìí. Wa faddalani ala kathirin mimma khalaqa tafdila, tó sì gbé ọlá fún mi lérí kípọ̀ ohun tó dá. Tíyàn bá ti ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, Ànábì Muhammad fún wa gàràntí pé irú aburú tó kan irú ẹni yẹn kò ní kàn wọ́n náà.
Sallallahu alayhi wa sallam.
Alhamdulillah, Alhamdulillah alladhi afani mimma ibtalaka bih wa faddalani ala kathirin mimma khalaqa tafdila. Gbólóhùn ni tó jẹ́ pé èmi àti yín náà a gbọ́dọ̀ gbìyànjú ká máa rí mùsùlùmí, ó yẹ pé ká máa gbólóhùn yìí. Gbólóhùn yìí òun náà ní pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó tún pè wá sákíyèsí wípé gbólóhùn yìí ìmọ̀ ń fa sábàbí àforíjì fẹ́dà. Tó yẹ pé ẹ̀dá bá mójútó gbólóhùn yìí tí bá ń wí láwọn àgbà tá a fẹ́ sọ yìí, yóò fa sábàbí pé kí ni o, yóò fa sábàbí pé yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ fún ẹrú. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé man akala ta'aman, ẹni tó bá jẹ oúnjẹ kan, Thumma qal, tó wá sọ wípé AlhamduliLlahi alladhi at'amani hadha wa razaqanihi min ghayri hawlin minni wala quwwa.
Sallallahu alayhi wa sallam.
Wípé ẹnikẹ́ni tó bá jẹ oúnjẹ níkẹyìn ìgbà tó jẹ oúnjẹ náà bó ṣe, ó wá ní mo dúpẹ́ fọ́lọ́run ọba o, ọba tó ṣe kíni o, tó ṣerú oúnjẹ yìí fún mi. Mo dúpẹ́ fọ́lọ́run ọba tó fún mi lóúnjẹ yìí, tó ṣe ní àzìkí fún mi, tó sì jẹ́ pé kì í ṣe agbára mi, kì í sì ṣe mímọ̀ ṣe mi, èmi kọ́ ni mo wá. Lóòótọ́ mo jáde mo lọjà, àyèmọye tó jáde tó lọjà tí ò rí nǹkan kan mú wálé.
Tájọ lọ láàárọ̀ tí ó dé mọ́.
Ẹlòmíì bàbá ni nígbà tó lọ láàárọ̀ tó káàkiri títí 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 tílẹ̀ ń ṣúbọ̀, ó wà lọ́jọ́ kan bí kan wá fọwọ́ lẹ́rán báyìí pé tọ́ àkú mọ èyí tá a ṣe nísìn, àmọ́ èyí tá a ṣe nísìn, bá lọlé ni bá ní lọlé ni, nítorí pé tá bá délé nísìn kí la fẹ́ lọ sọ fún wọn nílé. Kò rí nǹkan kan mọ̀ nífa.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀ náà nìkan náà ni wọ́n padà jáde ló padà rí ló tún ṣẹ́kù ló tún kọ́ lọ báńkì. Jẹ́ pé ó yẹ pé ká mọ dúpẹ́ fọlọ́run ọba.
Alhamdulillah.
Ànábì wa sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ gufira lahu ma taqaddama min dhanbi.
Sallallahu alaihi wasallam.
Tíyàn bá jẹun, tíyàn bá wí gbólóhùn yìí, Ọlọ́run bó ṣàforíjì ẹ̀ṣẹ̀ tó ti kọjá, yóò ṣàforíjì ẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá wọ aṣọ gan lára, èyíkéyìí aṣọ
Alhamdulillah.
tó jẹ́ pé tẹ̀ tí ń lò tẹ́lẹ̀, ó mú un lé, ó wá wọ̀, tó bá ti wọ̀ lẹ́ẹ̀kan náà báyìí tó wá ní AlhamduliLlahi alladhi kasani hadha thawba, mo dúpẹ́ fún ẹ o, ìrẹ́ tó ṣe kí ni o, ìrẹ́ Ọlọ́run ọba tó ṣerú tó dáṣọ yìí fún mi, wa razaqanihi min ghairi hawli minni wala quwwa, tó sì fún mi tí ì ṣe nínú mímọ̀ ṣe mi, tí ì ṣe kí ni o, tí ì ṣe nínú ọgbọ́n mi, kì í ṣe agbára mi. Irú ẹni bẹ́ẹ̀ tíyàn bá ti wí gbólóhùn yìí, AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawli minni wala quwwa, Ọlọ́run ó ṣàforíjì ẹ̀ṣẹ̀ tó ti kọjá fún un.
Allahu akbar.
Jama, kí ló tún kù ta tó ń wá ju ń pé ká máa ṣe kí ni o, ká máa ṣe gbólóhùn kí ni, Alhamdulillah. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, gbólóhùn yìí gbólóhùn ńlá ni o. Nínú tó gbọ́dọ̀ mú èmi àti ẹ máa sọ gbólóhùn yìí, òun náà ni ta fẹ́ sọ yìí. Ní ìjọ kan Ànábì Muhammadu sallallahu alaihi wasallam ń kọjá, ó mú igi kan dání ní kọjá, ó wá rí igi eléwé kan tó jẹ́ pé ewé rẹ̀ kù ní ewé rẹ̀ ó ti ewé rẹ̀ ti gbẹ.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí ewé igi yẹn ti ṣe kí ni o, ó ti gbẹ. Ànábì á mú igi, ó wá ó mú igi tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó wá kobo àwọn ewé náà, àwọn ewé náà á jábọ́ gbùgbùgbù báyìí, gbogbo wọn jábọ́ lẹ́ẹ̀kan náà. Ní ìgbà tí wọ́n jábọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá ní inna Alhamdulillah, ó ní gbólóhùn tá a mọ̀ sí Alhamdulillah wa subhanallah wa la ilaha illallah wallahu akbar.
Sallallahu
Jẹ́ pé gbólóhùn Alhamdulillah, subhanallah, la ilaha illallah, Allahu akbar, gbólóhùn yìí tasaqatat, ẹni tó bá sọ gbólóhùn yìí o, tasaqatat min dhunubil abd, tusaqitu min dhunubil abd, ìmọ̀ ń ṣe kí ni o, ìmọ̀ ń já àwọn ẹ̀ṣẹ̀ ẹrú, ìmọ̀ ń jábọ́lẹ̀ ní pìpìpì bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí tí ewé ṣe jábọ́ lára igi tó ti gbẹ̀ yẹn. Allahu akbar.
Allahu akbar. Sallallahu
Sallallahu alayhi wa sallam. Jẹ́ pé gbólóhùn yìí, Alhamdulillah, subhanallah, la ilaha illallah, Allahu akbar, subhanallah, walhamdulillah, wa subhanallah, wa la ilaha illallah, wallahu akbar, gbólóhùn yìí tá bá ti ń wí, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, kéléje kéléje ẹ̀ṣẹ̀ tí ń bẹ fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run sì yóò máa gbọ́n sọ̀kalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bọ́lá ṣe máa ń gbọ́n ewé sọ̀kalẹ̀ lérí igi. Jama, ká gbìyànjú ká mójútó, Ọlọ́run ọba ràn wá lọ́wọ́.
Àmín.
Gbólóhùn yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ní gbólóhùn tó jẹ́ pé tá bá fẹ́ sùn lálẹ́ a máa sọ, tá bá tún fẹ́ jí, a bá tún jí láàárọ̀ lẹ́ẹ̀kan náà, òun náà látún fi bẹ̀rẹ̀ yẹn, pé òun la fi parí iṣẹ́ lálẹ́, òun náà látún fi gbé iṣẹ́ tó bá di jọ́ kejì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní tó bá fẹ́ lọ dùbúlẹ̀, tó bá padà síbi ibùsùn rẹ̀, yóò ní AlhamduliLlahi alladhi at'amana wa saqana wa kafana wa awana, fakam mimman la kafiya lahu wala mu'wi wala mu'wi. Ànábì ó sọ wípé Mo dúpẹ́ fọ́lọ́run ọba o.
Alhamdulillah.
Tó fún mi jẹ, ó fún mi mu, ó ṣe kí ni o, wà kàfáàní, ó sì tó mi, wà àwáàní, ó sì tún mú mi káàkiri, tó tún dá mi padà wá ibi tí mo ṣe kí ni o, ibi tí mo kó tí mo máa ń sùn. Àyìnmáyé èèyàn ló jẹ́ pé kò ní ẹnìkan tó ṣe kí ni o, tó jẹ́ ẹni tó mójútó ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀. Ọlọ́run mójútó ọ̀rọ̀ gbèsè ayé mi àti àbí kò mójútó? Ikú kò mójútó. Ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni anabi Muhammad sallallahu alaihi wasallam ní gbogbo ìgbà tó jí, tó bá ti jí báyìí, anabi máa ní kí ni o, alhamdulillahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Yóò ní mo dúpẹ́ fọlọ́run ọba o, ọba tó ṣe pé amatana ahyana, ó jí wa níkẹyìn, ó jí wa sáyé níkẹyìn ìgbà tí a ti kú ikú kékeré, wa ilayhi nushur. Àmọ́ tá a bá ń jí, tá ń jí, tá ń jí, ọ̀dọ̀ rẹ̀ náà lápadà wá padà sí njọ́ kan. Kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe jẹ́ kí dídí èmi àti yín kó jẹ́ dídí ayọ̀, kábọ́lọ́run ọba ní kábọ́lọ́run ọba pẹ̀lú ìdùnnú àti ayọ̀. Kódà nígbòmíì a rí ẹ̀rí wípé ànábì Muhammad sallallahu alaihi wasallam ètò máa ń sọ kí ni o, ìmáa sọ alhamdulillah alladhi afani fi jasadi. Ànábì máa ń sọ pé mo dúpẹ́ fọ́lọ́run ọba, ọba tó ṣe kí ni o, ó fún mi lálàáfíà nínú ara mi, wa radda alayya ruhi wa adhina li bi dhikri. Kódà Ọlọ́run ọba yóò ṣe kí ni o, ó dẹ́ ẹ̀mí padà sí mi lára, ó sì wá fún mi láhán láti jẹ́ kí ni o, láti jẹ́ pé kí n máa dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Alhamdulillah. Jama, lọ́kùnrin wa, lóbìnrin wa, a gbọ́dọ̀ mọ̀ pé àwọn ọmọ èdè ènìyàn àwọn sọ alhamdulillah àbí? Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan míì, àwọn nǹkan míì, àwọn nǹkan míì tọ́lọ́run bá dá, gbogbo wọn wọ́n gbìyànjú, wọ́n sọ kí ni o, alhamdulillah. Wa in min shay'in illa yusabbihu bihamdihi. Gbogbo nǹkan yányá tọ́lọ́run bá balẹ̀ kí ọlá dá, gbogbo wọn yányá ní ṣe kí ni o, wọ́n máa ń ṣàfọ̀mọ́ fọlọ́run ọba, wọ́n sì máa ń dúpẹ́ fọlọ́run ọba náà. Ìjẹ́ pé kó má jẹ́ pé tiwa ní òdì gbogbo kínní, ká gbìyànjú, pàtàkì jùlọ àwọn mùsùlùmí, ká gbìyànjú láti máa ṣe kíni o, láti máa sọ gbólóhùn alhamdulillah ala kulli hal, alhamdulillah bi ni'matihi tatimmu salihat, alhamdulillah alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur, alhamdulillah alladhi kafa, alhamdulillah alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwa. Kama ní alhamdulillah, alhamdulillah. Adúpẹ́ fọlọ́run ọba, ọba tó ṣe ètò yìí, tó ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Kọ́lọ́ kọ́ máa ṣe ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Etí tá a fi gbọ́ra wa, Ọlọ́run má di etí náà. Aṣàdúrà lẹ́ẹ̀kan sí fún iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má bà iléeṣẹ́ náà jẹ́. Gbogbo àwọn afá wa tó ṣe pé wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa níbí, Ọlọ́run má jẹ́ kí ọpọlọ wọn kó dàrú. Ìlọsíwájú, Ọlọ́run kó má ṣe ìṣẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ìrọ̀rùn, Ọlọ́run má yọ kónú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àtọ̀rọ̀ fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run má ṣe bá dúró tì wọ́n. Àtọ̀rọ̀ fún àwọn dòkítọ́rù wa, Ọlọ́run bá alẹ́ kí ọlá títí fún wọn ṣe kó má jáwọ́ kẹrẹ kó lára wọn. Bẹ́ẹ̀ náà látọ̀rọ̀ fún gbogbo àwọn tó ṣe pé wọ́n náwó, wọ́n nára sínú iṣẹ́ yìí tí fi ń lọ síwájú, Ọlọ́run bá alẹ́ kí ọlá kò ní já wọn náà kulẹ̀ o. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.